Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ibi tí a tún já sílé ní ó ṣe kí ni, ó ní agbára. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí upcoming pastor kan sọ ní ìgbà tó sọ wípé òun máa dé ibi tí àwọn Olúalọ́ wà, òun náà máa di ipò mú ní aláṣẹ nínú CAC. Òun á lọ bá babaláwo kan, babaláwo wa ní pé wò ó, irú nǹkan tóun ṣe fún Olúalọ́, òun lòun máa ṣe fún ẹ. Allegedly ni ò, kì í ṣe mi mo sọ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ audio yẹn, bí arákùnrin ṣe sọ, bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀, bí ọ̀bẹ ṣe kún, bí ọ̀bẹ ṣe pa. In fact, ó lágbára gidi gan ni. Ẹ wo, ẹ̀yin aláṣẹ CAC, á better kẹ́yìn náà fa ìdí Olúalọ́ pé how come, níbo ni ìyàwó ẹ̀ wà? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Wà Àbújá ni mò ń gbé. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú CAC. Even nílùú Àbújá tí mo wà yìí, ó ní pásítọ̀ kan tí mo súnmọ́ dáadáa. In fact, station tó wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni
Allegedly. Thank you so much, Light Up.
Lọ síbi tó wà tẹ́lẹ̀ kò wà òkè. Bí mo ṣe gbọ́ tí wọ́n sọ pé ní station tí mo work wá sí, mo gbọ́ tán ní pásítọ̀ tó wà ńbẹ̀ ó fẹ́ kúrò ńbẹ̀, ó fẹ́ lọ sí ìlú ẹ̀, tóun ò dúró ní òkè ọ̀yà ń bímọ. Èmi dẹ̀ wá lọ sí ọ̀dọ̀ pásítọ̀ yìí níbi tó wà ní ọdún mi mọ̀ tẹ́lẹ̀, tó àbúrò mi ni mo fi mọ̀. Àbúrò mi yẹn gan máa ń chat pẹ̀lú yín. So màá ṣe wá débẹ̀ níjọ́ yẹn, mo wá ní pé ibí yìí ò wà òkè, ṣé ẹ fẹ́ station báyìí? Ẹnìkan ẹni tó wà níbẹ̀ fẹ́ kúrò, ó dẹ̀ lóun fẹ́. Gbàtà dé lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Shalom.
January Ni January ni mo lọ gbà yẹn, títí February wọ́n dẹ̀ gbé wá sí station. Pásítọ̀ tí mò ń sọ, ìyàwó ẹ̀ ṣẹ̀ kú lẹ́nu ọjọ́ 3 yìí. Ìyàwó ẹ̀ kú ẹ̀ yes, about 3 months ago ìyàwó yẹn kú. Gbogbo àwọn Muslim tó wà ládùúgbò yìí, gbogbo church member ló mọ̀ wípé ikú tíyàwó yẹn kú kì í ṣe ikú lásán. Gbogbo èèyàn ló mọ̀ pé àtọwọ́ ẹ̀ ni, kò sẹ́ni tí ò mọ̀ bọ̀. Kò sí nǹkan tí anybody lè ṣe sí because ó ti pa gbogbo wọn lẹ́nu mọ́. Pásítọ̀ tí mò ń sọ yẹn, lóòótọ́ èmi mo mú un wá síbi tán wà o, ṣùgbọ́n èmi pẹ̀lú ẹ̀gbọ́n a kì í sọ̀rọ̀ mọ́. Ó ti fẹ́ẹ̀ tó ọdún 2 because ẹni tó pera ẹ̀ pásítọ̀ ó máa sọ fún mi pé bóun ṣe wà yìí, òun máa dókè nínú CAC yìí, gbogbo nǹkan tó bá gbà làwọn á fi ṣe.
Thank you, Stella Abiodun.
Tóun fi máa jẹ́ kan náà àwọn aláṣẹ tó wà lókè. Kò síbi tó òun bẹ́ẹ̀ mi ṣe rí òun yìí, òun ò dúró o, gbogbo bí lòun ń yà débi pé ó sọ pé òun ti lọ ibìkan rí, wọ́n mú un lọ ibìkan ní ọ̀rẹ́, wọ́n lọ mú un bá bàbá kan. Bàbá yẹn lòun á ṣe iṣẹ́ fóun, irú iṣẹ́ tóun ṣe fún Olúalọ́ òun á ṣe fóun.
Alẹ́.
Daddy mi lè máa sọ irú iṣẹ́ tó sọ yẹn o.
Ẹ jẹ́ kí n tún rewind ẹ̀ díẹ̀. Alẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ tẹ́ tó pera ẹ̀ pásítọ̀ máa sọ fún mi pé bóun ṣe
Ẹ já tún bẹ̀ yẹn gbọ́. Bishop Andrew.
Òun máa dókè nínú CAC yìí, gbogbo nǹkan tó bá gbà làwọn á fi ṣe tóun fi máa jẹ́ kan náà àwọn aláṣẹ tó wà lókè. Kò síbi tó òun bẹ́ẹ̀ mi ṣe rí òun yìí, òun ò dúró o, gbogbo bí lòun ń yà débi pé ó sọ pé òun ti lọ ibìkan rí, wọ́n mú un lọ ibìkan ní ọ̀rẹ́, wọ́n lọ mú un bá bàbá kan. Bàbá yẹn lòun á ṣe iṣẹ́ fóun, irú iṣẹ́ tóun ṣe fún Olúalọ́ òun á ṣe fóun. Ah, daddy mi lè máa sọ irú iṣẹ́ tó sọ yẹn o, torí ó bà mí lẹ́rù. Bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn oríṣiríṣi ṣá. Débi wípé bó ṣe sọ àwọn ọ̀rọ̀ yẹn báyìí, mo ti yára pé eléyìí ẹni sísá fún ni o. Ẹni tó lọ ń bá babaláwo aláwo gbogbo ẹ̀ pé torí pé ó fẹ́ dókè, ó fẹ́ di aláṣẹ, ó fẹ́ dókè, Lẹ́yìn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ni o. So bẹ́ẹ̀ ṣe ṣàṣe, mo máa ń gbọ́ gbogbo àwọn program tẹ́ ń ṣe pé Christianity kinní kan, Muslim kinní kan. Ẹ jọ sà, ẹ̀sìn wo la fẹ́ máa ṣe o? Torí kò tẹ̀ yé mi. Inú Christianity náà bí mi sí. Inú Christianity, church tí mi fúnra mi ń lọ gan. The way bí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà bẹ́ẹ̀ ṣe ń ṣe, kò ń ṣe nǹkan tó wúyàn lórí. Èèyàn fẹ́ lè máa rora ìpín gan nígbà míì pé kí ló tẹ̀ ń lọ church fún? Ṣé church tó yẹ kéèyàn máa lọ ní ṣá? Ẹ wo ẹni tó pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ wo irú ìwà tó ń wù séèyàn.
Nine, okay.
Màá tún máa wo gbogbo ẹ̀. Tó bá wá tẹ̀sọ́ pé ká má wàá lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ní bẹ́ẹ̀ sì ni ká máa sìn, torí kò yé mi sí mo fi béèrè. Mi ò against gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o, because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, kò sí irọ́ o, kò sí irọ́ ń bẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní body of Christ ń sọ yìí.
Kálẹ̀ ìyá mi.
Kò ṣẹlẹ̀ ní ojoojúmọ́ ni mo máa ń sọ wípé Olúwa náà yìí, ìyàwó ẹ̀ kan more than 4 or 5 years, mo máa ń sọ pé ìyàwó ẹ̀ kan. Ó ṣí ilé kan about bóyá 2 years ago ní ìlú ẹ̀ ní Ìdó Èkìtì.
Thank you, Ṣọmọpé.
Ó ṣí ilé yẹn, ilé yẹn estate ni.
Olùtìmẹ̀yìn. Yeah, thank you.
Ajékùjòkó ní ilé tó ṣí yẹn. Ìgbà yẹn bàbá ẹ̀ ò tí kú. Ẹ pé bàbá ẹ̀ kú lẹ́nu ọjọ́ 3 ẹ̀ tó ṣe òkú bàbá ẹ̀. Bàbá ẹ̀ wà ńbẹ̀, màmá ẹ̀ wà ńbẹ̀. Gbogbo àwọn pásítọ̀ tó wà ńbẹ̀ ló mú ìyàwó wọn dání. Òun nìkan ni ò sí ìyàwó tiẹ̀ ńbẹ̀. Wọ́n á wò pé irú iṣẹ́ wo lè iṣẹ́ ìránṣẹ́ wo ni kò sí ìyàwó, bó ní ìyàwó ẹ̀ wà. Mo máa ń follow program rẹ̀ dáadáa tẹ́lẹ̀ o. Mo máa even láti ìgbà tó ti wà ní èrè o, mo máa ń follow program ẹ̀. Láti ẹ̀ sọ wípé owó táwọn fi ń ra data kinní kan ṣe kinní kan tó mo máa ṣáà, èmi náà máa ń send ìwọ̀nba tí mo lágbára fún data. Ó kàn tó stage kan ni wọ́n ṣàwò pé ìyàwó ẹ̀ kọ́. Àjàjàgbà tí pásọ̀ ilé tí mò ń sọ tí mo ló wà níbi tó wá ń sọ pé ibi tóun lọ, wọn náà fẹ́ ṣiṣẹ́ irú ilé kan ṣe fún Olúalẹ́. Iṣẹ́ yẹn bá yàn lẹ́rù sà. Àtìgbà yẹn mi ò ti follow program ẹ̀ mọ́ ni mo ti jókòó mi.
Hello.
Mínísítà, even tí bàbá Síkáyà yìí, church ẹ̀ kan wà l'Ábùjá ń bínú. Ẹni tó wà ní church yẹn tó jẹ́ pásítọ̀ church yẹn, Pásítọ̀ Ṣọlá, bíi brother ló ṣe jẹ́ sí mi torí ọmọ area kan náà ni wá, Èkìtì.
Fermented tea.
Pásítọ̀ Ṣọlá yẹn, ó ti kúrò ní church yẹn nísìnyí, ó ti lé lọ́dún kan, ó ti lọ, ó ti kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ kì í síbẹ̀ yẹn náà sà. Ó ní brother kan tó sọ̀rọ̀ ní orí program yìí ń jọ kan tó sọ wípé ìgbà kan òun àti ibi tó lọ bá Pásítọ̀ Ṣọlá tó ní bàbá Ìsáyà gbọ́wọ́lé òun lórí, wá dàbí pé wọ́n gbé ọmọ abọ̀ sílé òun lórí, tó ń gbàdúrà, tó ń bomi sínú aago kínní kan náà. Pásítọ̀ Ṣọlá yẹn ló ń sọ. Chọ́ọ̀chì wọn ní Àbújá ń bí tí bàbá Ìsáyà dá sílẹ̀ ló ti ń ṣe pásítọ̀, but ìgbà tóun náà rí àṣírí, tó rí gbogbo ọ̀rọ̀ bó ṣe ń lọ, tó rí gbogbo ẹ̀, tó rí 25, kíá ló kúrò chọ́ọ̀chì yẹn, tóun náà lọ ra lọ dá tiẹ̀ sílẹ̀. Ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, àbúrò mi wá pe Pásítọ̀ Ṣọlá yẹn, ó wá ń sọ fún un pé, ah, ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa tó ń sọ nípa ọ̀gá yín? Ó ní kó ṣáà má dárúkọ tòun, kó má kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá òun, torí òun ti sọ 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 sọ, òun ni ò gbọ́. Bàbá Ìsáyà yìí, òun dẹ̀ ní church tèmi ń lọ, pásítọ̀ wa ń bẹ̀, òun ni father in the Lord rẹ̀. Pásítọ̀ wa ò lè sọ gbólóhùn mẹ́ta kó má dárúkọ "my father in the Lord, Prophet Hezekiah, my father in the Lord, Prophet Hezekiah, my father in the Lord." Kò lè sọ kó má dárúkọ ẹ̀. Kó tó di ìsìn tí mo ń bẹ̀rẹ̀ sí ń gbọ́ program yìí, àwọn náà ń gbọ́ a lot nípa bàbá yẹn. Ó ní pásítọ̀ kan náà tó wà bí ní Àbújá bí tí mo mọ̀ ní ìlọ church, church yẹn wà London tiwa. Ní early last year, ó náà mú ọmọbìnrin kan lọ sí ọ̀dọ̀ bàbá Ìsáyà nígbà tó wá ṣe program l'Àbújá.
Allegedly, ẹgbọ́n ilé, allegedly.
MD2. Ó nígbà tó ń mú débẹ̀ ní bàbá yẹn dé sí hotel. Ìgbà táwọn wọlé, bàbá mo mọ́mọ́ yín wá, ẹjọ́ bá gbàdúrà fún un kan. Bàbá ní kán jáde. Ìgbà tọmọbìnrin máa jáde, ẹkún ló bá jáde. Ó lóun dìde pé kí ló ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní pásítọ̀, ẹja lọ, ẹja lọ.
Ìgbà táwọn dé inú mọ́tò ló ṣe sọ fún un pé wọ́n fi tipátipá bá wọn sùn. Mi ìmọ̀ irú ẹ̀sìn wo ni ká wá máa sìn báyìí, kò yé mi sà. Òun ló ṣe.
Second to the last part. Eléyìí náà, allegedly. Allegedly. Ẹ gbọ́ eléyìí dáadáa, ẹ̀ẹ̀kan péré ni màá play ẹ̀. Ẹ̀ẹ̀kan péré, allegedly. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alábàápín tá à ń sọ yìí, tó tiẹ̀ jẹ́ wípé evidence titi yín ó sì wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ̀rù bóyá yard assassin tàbí pé wọ́n máa ṣoògùn sí yín ló ń bà yín. Mo fi títóbi Elédùmarè bẹ̀ yín. Irú ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin lẹ gbé Jésù sórí jù, tẹ́ máa ní Jésù, Jésù, Jésù lágbára, Jésù ṣe kìíní kan. Tí Jésù bá lágbára lóòótọ́, kí lẹ̀ ń bẹ̀rù ẹlẹ́ran ara bíi tiyín fún? Mo béèrè ni. Tó bá yẹ pé lóòótọ́ ló jẹ́ pé Ọlọ́run fún wọn ní agbára láti lè ṣe gbogbo nǹkan tó wù wọ́n bọ́n ṣe fẹ́, àti àwọn aláìlójú tí ó ń dọ̀tí tán jẹ́ pé ra wọn bàbá tán ń ṣe nǹkan fún wọn. Àníṣe ẹni fẹ́ kú gan fẹ́ pa ó pàdé ẹni máa pa báyìí láti 2018. Èmi ìfẹ́ jẹ́ kán tiẹ̀ lo agbára wọn lé mi lórí, kán pè mí Rótìmí o, kí n débẹ̀ kí n sọná sí wọn lára. Èmi ò lágbára ayé kankan, mi lágbára ìfẹ́ mi lágbára ọ̀run kankan gan, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ kan wípé mi ì gbúdọ̀ wáyé asán láì lo láìfù mi. Ẹ ṣe pé bóyá olúwa ẹ jẹ nǹkan tẹ́lẹ̀ kùn, ò gbúdọ̀ gbéná wojú wọn láì ṣàwo kíní kàbá náà. Ṣùgbọ́n ẹni tẹ́mi ń gbójúlé Ọlọ́run yìí níṣẹ́, mo mọ̀ kó wà, mo mọ̀ níṣẹ́ mi ìdẹ̀màdúrà gbà. As a matter of fact, bí mo máa ń sọ, wọ́n wá yìnbọn mọ́ mi lójú oorun, màmá wa sọ, "Ah, owó náà jà jáde padà sọ ó dòdì." Èmi Rótìmí ò tún ṣe mọ́ láyé yìí. Ó dòdì, wọn ò bí mi dáa kí n tún ṣe mọ́ láyé yìí. Ìtọ́nà bá ti gbà kó gbà pé kó ṣe. Wọ́n ní kí ló ń bẹ nígbó tó ń dún mọ̀wúrú mọ̀wúrú? Tó bá fẹ́ panijẹ, kó kúkú panijẹ, bí ó sì panijẹ, kó kúkú gbẹ́nu dákẹ́. This is the year that Elédùmarè has given us to speak up. Èèyàn mélòó náà fẹ́ pa? Ìwọ tó lọ́fẹ̀ẹ́ sọ̀rọ̀, wọ́n ti pa ẹ́ sáyé tẹ́lẹ̀ bọ̀. Nínú kó sọ̀rọ̀ síta ní deliverance ẹ wà. I am telling you the truth. Nínú kó sọ̀rọ̀ síta, ó ní deliverance ẹ wà. Mo tún fún ẹ láṣìírí ńlá kan nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí the main course ká tó wá jẹ the last dessert, àbí dessert dẹ̀ náà ń pè kí n mọ̀ lọ ṣòyìnbó sọ. Ká lọ jẹ dessert náà. Ṣe ti ṣe tán?
Bàbá mi, mọ̀ pé busy, ẹ jẹ́ kí n chip in something. Ẹ lè play.
Allegedly, ẹni ní pé òun fẹ́ chip ẹ̀ in briefly, pé òun mọ̀ pé mo máa ń busy, pé mo dẹ̀ lè play voice note yìí bọ̀ lórí péèjì títí wa, allegedly.
Lórí fóònù lórí program. Ṣẹ́rí Hezekiah tó ń sọ yìí, mo mọ̀ dáadáa. Nígbà táwọn èrò tí pọ̀ lẹ́yìn èrò tèmi. Ó nígbà kan tí mo ó kàn ṣàdédé pé èmi gan wọnú igbó, tó ní kí n wá rí wọn pé prayer point ló bá tan torchlight sí mi lórí òkè tẹ̀ kì í ṣe èrè o. Ó lórí òkè kan ní ìrántí orí òkè títí ẹ̀ gangan níbi ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi church. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí mo débẹ̀, ó tọwọ́ bọ̀ mí lọ́wọ́, ó fi handkerchief funfun lálẹ́ lọ́jọ́ náà. Ó ní torí pé mò ń wá ọmọ. Ìgbà tó yá ló dàbí pé mo lóyún tí mo rẹ́jẹ̀. Mo bá kó lọ sí church ẹ̀ pé ibẹ̀ lẹ̀jẹ̀ ti máa dà. Ọjọ́ kan mo bá tún sùn níbi tí mo ti lọ gbé, ṣàdédé ni mo bá bàbá Hezekiah níbi tí mò ń sọ tí mo lajú báyìí, mo bá rí tó wà lẹ́gbẹ̀ẹ́ bí bẹ́ẹ̀dì mi. Mi mọ̀ tó ń ṣe, ó lóun gbàdúrà fún mi ni. Bàbá, bóyún ló wà nínú mi ni, bí nǹkan ni mi ò mọ̀ dọ̀la. Kí n tó tún pàdé tí mo pàdé bí a ti ń gbàdúrà kiri. Èmi kàn chip in eléyìí ní Hezekiah fèsì o. Mo fẹ́ kẹ́ fi mọ̀ pé kì í ṣe pé àwọn èèyàn ń purọ́. Tẹ́ bá fẹ́ play, ẹ play. Nígbà tí mo máa fi kúrò lọ́dọ̀ ẹ̀, eṣinṣin ń dùn mí ni.
Mi padà. Kí n tó tún pàdé tí mo pàdé. So they are the same. Wàhálà wà in Christendom. In Christendom, ẹni tí ó bá fi nǹkan sí wọn lọ́wọ́, wọn ló mọ̀ sọ̀sọkúsọ. Iṣẹ́ gidi lẹ́ ń ṣe, ọ̀run á gbé yín ró. Tí orí òkè Olùsọ̀yè.
Olùsọ̀yè.
Òun gangan ló lórí òkè yẹn. Òkè tiẹ̀ ni. Ibẹ̀ ló ti tan torchlight sí mi nígbà tó gbé prayer point. Ló wá àwọn èèyàn gbàdúrà wá ní kí wọ́n á rí. Nígbà tí mo lọ rí, ó tọwọ́ bọ̀ mí lóbò. Ó fi sí handkerchief. Ó lóun fi gbàdúrà fún mi pé mo mọ̀ ọmọ. Nígbà tó lóun fi gbàdúrà fún mi pé mo mọ̀ ọmọ lóòótọ́, inú kan ṣàdédé wú wá. La bá rò pé oyún ni. Ọ̀rọ̀ yẹn ló gbé mi kúrò ní ọkọ tí mo fi dá aládàá gbé lónìí kí n tó tún pàdé èyí tó tún fẹ́ mi. Ṣẹ́rí ọ̀rọ̀ àwọn pásítọ̀. Bayé ìyá jẹ́, wọ́n ti bayé ọmọ jẹ́, wọ́n ti ba gbogbo nǹkan jẹ́. Àwọn èèyàn, they are under their heavy attack.
Summary nǹkan tí arábìnrin yìí allege tó láwa gbọ́dọ̀ mọ fìyẹn sí ni wípé òun wà lórí òkè Olùsọ̀ọ́yè. Mi ìmọ̀ bá yẹn ń pronounce, ẹ̀yin lẹ mọ àwọn orí òkè yẹn káàkiri. Ó ní wọ́n wá ń gbàdúrà lọ́wọ́ torí àìrọ́mọbí ló tẹ̀lé òun débẹ̀. Ní ìtawà gan ti sọ rí wípé kì í ṣe gbogbo ala máa bímọ, kì í ṣe gbogbo ala máa marry. Ìwọ ń wá ọmọ, ẹlòmíì gan ẹkún okó àti àìróbòdó ló ń sun. Ẹ rí i pé ìṣòro ayé gan ṣọ̀tọ̀tọ̀. I'm telling you the truth. Ìwọ ń sunkún pé ọmọ, ṣùgbọ́n òun rókódó. Ẹlòmíì ò tiẹ̀ rókódó rárá. Jẹjẹ ti rí pé ilé ayé ìtún lágbára. Ok, ẹlòmíì wà, àìrí obìnrin bá ṣeré ní títí ẹ̀, kò yípo padà, ó jọba títí ayé. Àjíǹde àtìyè ló ní gbogbo ògo. Mo ti ń rọba mi òrírí Elédùmarè yìí rí. Ìṣòro ṣọ̀tọ̀tọ̀. Ìwọ ti lọ́kọ, ẹ̀dẹ̀ ń bára yín sùn dáadáa, òun ṣẹ́gìrì lásìkò lásìkò tó bá wù ẹ́. Ó wá lòun wá ọmọ, ọmọ yẹn ló wá wá lọ sórí òkè Olúṣòyè àlẹ́jẹ́lì bóyá sọ bó ṣe wá débẹ̀, wọ́n wá pè pé kówó ní pé òun dẹ̀ wọ́n dẹ̀ tọ́tọ́ rẹ̀ wípé àlẹ́jẹ́lì bàbá Ezekiah dẹ̀ kíkà bọ̀ ní abẹ́. Bínú ṣe bẹ̀rẹ̀ sí ní wúyẹn, oyún tiẹ̀ lòun kọ́kọ́ pè pé wọ́n dẹ̀ fi handkerchief nu whatever, but n máa ṣe short mo máa ṣe short video tí máa play voice yìí so that ẹni tó bá fẹ́ gbọ́ á lọ try láti farabalẹ̀ gbọ́ dáadáa. It is one of the most bitter truth of life to swallow. Ní gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ lénìí, okay, ìṣòro ayé mi.
Mo pàdé late wife. Nígbà tí mo pàdé ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò tí lè ju ọ̀sẹ̀ 2 tó bímọ tó kú.
Ṣé wọ́n bí ọmọ yẹn ní, ṣé ńgbà tán bí ọmọ yẹn lọmọ yẹn kú tàbí ó kú mọ́ wọn nínú?
Ó kú mọ́ nínú.
Kábíyèsí.
So later, bàtà wa sọ̀rọ̀, ó wá sọ story kékeré kan fún mi. Torí gbogbo ìgbà tá a fi rìnrìn àjò, oníṣẹ́ nìkan tó máa ń parọ́. Kó tó di pé ó kú. Ó wá dijọ́ kan, wá bá mi sọ̀rọ̀ pé ṣé mo mọ àlọ́ nínú. Ó ní màmá òun sick. Àwọn wá gbé màmá òun lọ sí orí òkè.
Ẹ jọ̀ọ́, n tá à ń gbọ́ yìí, allegedly, ẹ mọ̀ nóòtì ẹ o.
Orí òkè Èkìtì, mo ti gbàgbé orúkọ.
Ṣé Èrìò?
Èrìò. Ó dẹ̀ jẹ́ nìkan tó máa ń kọrin, ó máa ń kọrin, àwọn tó máa ń kọrin. Ìjọ
Ọ̀dà kó tó di pé ẹ jọ̀ọ́, ta ló ń type?
Ìjọ yẹn ló wá rí wọn lórí òkè, wọ́n ní orí òkè yẹn. Nígbà tí mo pàdé ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò tí ì ju Kò tí lè ju ọ̀sẹ̀ 2 tó bímọ tó kú.
Dáramọ́lá.
Ṣé wọ́n bí ọmọ yẹn ní, ṣé ńgbà tán bí ọmọ yẹn lọmọ yẹn kú tàbí ó kú mọ́ wọn nínú?
Ó kú mọ́ nínú.
Kábíyèsí.
So later, bàtà wa sọ̀rọ̀, ó wá sọ story kékeré kan fún mi. Torí gbogbo ìgbà tá a fi rìnrìn àjò, oníṣẹ́ nìkan tó máa ń parọ́.
Ay tó ń rasẹ̀.
Kó tó di pé ó kú. Ó wá dijọ́ kan, wá bá mi sọ̀rọ̀ pé ṣé mo mọ àlọ́ ní mo. Ó ní màmá òun sick. Àwọn wá gbé màmá òun lọ sí orí òkè. Orí òkè Èkìtì, mo ti gbàgbé orúkọ ẹ̀ tí mo Dáyà.
Ṣé Èrìò?
Èrìò. Ó dẹ̀ jẹ́ nìkan tó máa ń kọrin. Ó máa ń kọrin, àwọn tó máa ń kọrin. Ìjọ yẹn lọ wá rí wọn lórí òkè. Wọ́n ní orí òkè yẹn, tí èèyàn bá ti lò 7 days.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn alọ́ ló wà ní gbọ̀ngàn, kò tí ì tó báyìí báyìí. Ìgbà yẹn ń lo pilot white, ṣe white white ni. So tó bá ti di ọjọ́ 7 tó bá ti ríyàn lórí òkè, wọ́n máa lé ẹ̀yẹ. So màmá ìlú dẹ̀ sick, wọ́n ti náwó náwó àti wọ́n rí pé wọ́n kàn dàgbà orí òkè.
Orí òkè lọ.
Ká ló ṣe rí wọn lọ́jọ́ yẹn ní alọ́ wá ní á pé kí wọ́n ṣe wá pé kán máa lọ. Ó wá kúnlẹ̀ wá bẹ́ẹ̀ á lọ pé bàbá òun ló sì pé àwọn ò dẹ̀ mọ̀bí táwọn fẹ́ lọ ju káwọn jókòó sórí òkè. Àlọ́ wá ní kò sí problem. Ó ní along the line, ìjọ kan lọ́ wá ní ó jẹ́ káwọn ṣeré lọ sí Iléṣà láti ìlú.
Láti Èrìò yẹn dé Iléṣà, ṣó jìnnà gan?
Ó kò lè ju 30 minutes drive. Kò lè ju 30 minutes drive. So ìgbà tí wọ́n wá lọ along the road lórí níbi wọ́n bá ti kọjá Ẹ̀fọ̀n díẹ̀, wọ́n tún jáde sí oríta Ẹ̀sà Òkè mọ́ Ìjẹ̀bú Iléṣà. Ta lọ ṣe ta lọ́kọ̀ pa ẹ̀yìn ló dé ìjókòó sí, ta lọ ṣe wá bá òun lẹ́yìn yẹn, ó ṣe rape, ó fagídí já pant wọn, ó ṣe rape wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá dà pé ọ̀rọ̀ wá wọ̀ láàrin wọn àti àlọ́ obìnrin, wọn ò ní sọ débẹ̀ mọ́. Ó wá máa ń kọrin lórí òkè Èrè. Ó máa ń kọrin, àlọ́ ajẹ́ wọn béèyàn tó bá ti súnmọ́ wọn náà máa jẹ́ kó máa kọrin. So wọ́n máa jẹ́ kó kọrin. Ìgbà tó wá yá, ó wá lóyún. Òun ni oyún tó sọ fún bí ọmọ tó kú yẹn.
Ẹ jẹ́ rewind ẹ̀.
Ó máa ń kọrin. Ìjọ yẹn lọ wá rí wọn lórí òkè. Wọ́n ní orí òkè yẹn, tí èèyàn bá ti lò 7 days.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn alọ́ ló wà ní gbọ̀ngàn, kò tí ì tó báyìí báyìí. Ìgbà yẹn ó lo pilot white, ṣe white white ni.
Wàlẹ́xì, thank you.
So tó bá ti di ọjọ́ 7 tó bá ti ríyàn lórí òkè, wọ́n máa lé ẹ̀yẹ. So màmá ìlú dẹ̀ sick, wọ́n ti náwó náwó àti wọ́n rí pé wọ́n kàn dàgbà orí òkè.
Orí òkè lọ.
Ká ló ṣe rí wọn lọ́jọ́ yẹn ní alọ́ wá ní á pé kí wọ́n ṣe wá pé kán máa lọ. Ó wá kúnlẹ̀ wá bẹ́ẹ̀ á lọ pé bàbá òun ló sì pé àwọn ò dẹ̀ mọ̀bí táwọn fẹ́ lọ ju káwọn jókòó sórí òkè.
Allegedly.
Àlọ́ wá ní kò sí problem. Ó ní along the line, ìjọ kan lọ́ wá ní ó jẹ́ káwọn ṣeré lọ sí Iléṣà láti ìlú.
Láti Èrìò yẹn dé Iléṣà, ṣó jìnnà gan?
Ó kò lè ju 30 minutes drive. Kò lè ju 30 minutes drive. So
Ẹ jọ, ṣé ẹ lè bá. All right.
Ìgbà tí wọ́n wá lọ along the road lórí níbi wọ́n bá ti kọjá Ẹ̀fọ̀n díẹ̀, wọ́n tún jáde sí oríta Ẹ̀sà Òkè mọ́ Ìjẹ̀bú Iléṣà. Ta lọ ṣe ta lọ́kọ̀ pa ẹ̀yìn ló dé ìjókòó sí, ta lọ ṣe wá bá òun lẹ́yìn yẹn, ó ṣe rape, ó fagídí já pant wọn, ó ṣe rape wọn.
Sọ débẹ̀ mọ́. Ó wá máa ń kọrin lórí òkè èrè. Ó máa ń kọrin alọ́ ajẹ́ tẹ̀wọ̀n béèyàn tó bá ti súnmọ́ wọn náà máa jẹ́ kó máa kọrin.
Bẹ́ẹ̀ni.
So wọ́n máa jẹ́ kó kọrin. Ìgbà tó wá yá, ó wá lóyún. Òun ni oyún tó sọ pé bí ọmọ tó kú yẹn.
Ṣé ẹ̀ẹ̀kan tí wọ́n rape ẹni yẹn, òun ló doyún àbí?
Pé ìrìn wọn ti wá wọ̀.
Ok, ó wá ti wá dàbí boyfriend girlfriend.
Bẹ́ẹ̀ ni.
Olú Alọ́ ò tí ì máa rí gbà yẹn àbí?
Alọ́ ṣe orin fún un, alọ́ ṣe.
Nǹkan tí fẹ́ béèrè, tó ti marry gbà yẹn? How many
Kò tí máa rí o. Kò tí máa rí.
Olú Alọ́ ò tí ì máa rí gbà yẹn.
Ok, alọ́ tí máa rí ìgbà yẹn.
Alọ́ ti marry torí first born ẹ̀ is 14 years. And we are talking about 10 years ago.
So Alọ́ ti máa rí gbà yẹn.
Ìyàwó alọ́ pé small girl. Alọ́ fẹ́. So along the road, alọ́ ṣe orin fún o. Ṣe é sọ pé nǹkan kan ọ̀rọ̀ wọn ti wọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní reason tá lọ́ fi ṣe orin fún òun ni pé alọ́ ní kí ni òun fẹ́. Làlọ́ fi ṣe, alọ́ wá ní kó lọ studio. Studio yẹn ni tó ní gan ti kú báyìí ti pẹ́. Wọ́n á ṣe orin tó kí alọ́ dáadáa. Ọlọ́run alọ́ kìíní kan ó kì í.
Ṣé ẹ ṣì ní orin yẹn lọ́wọ́? Ṣé mo lè rí orin yẹn? Ṣé mo lè get orin yẹn? Bóyá lórí YouTube or anywhere.
Mọ̀mọ́ mo lè mọ̀mọ́ kí n send nọ́mbà ìyá ẹ̀pọ̀ ẹ̀mí àti ìyá ò sí good time. Ọmọ tó bí tó fi sílẹ̀ òun dá ìjà sílẹ̀ láàrin wa.
Sorry about that.
So
Ṣé ẹ mọ̀ bóyá ó sọ àṣírí náà fún mọ́mì ẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí màmá ẹ̀ máa ń sọ pé títí tó fi kú yẹn, wọ́n sì máa ń sọ pé pint tí alọ́ fàyà báwọn sì ní sílé.
Ah! Ẹ máa send nọ́mbà ìyá yẹn náà sí mi.
Ok. So gbà tó wá yá, ó wá sọ̀rọ̀ kan pé gbà tó yá, tó bá ti lọ, bóyá tó ń lọ school, kálọ́ bá ti pè ó báyìí, òun ò ní mọ nǹkan tó ṣe òun, òun á ti dé. Ìgbà yẹn ó ní alọ́ ní church sí Àkúrẹ́, CAC kan ní Àkúrẹ́ yẹn. Ó máa ń kọrin bẹ́ẹ̀, ó máa ń kọrin bẹ́ẹ̀. Along the road ló wá lóyún fún alọ́ yẹn, oyún ọmọ. Ó wá sọ fún alọ́ pé òun ti lóyún. Tó ṣe sọ pé mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ó wá sọ fún alọ́ pé òun ti lóyún. À alọ́ wá ní oyún bá wò pé kó lọ ṣe, òun wá lóun ò lè ṣe. Alọ́ wá ní ìṣe ayé ló máa bímọ yẹn sí.
Ah!
Wọ́n ti bẹ̀rẹ̀ sí sáká nìyẹn títí tó fi wá bí ọmọ yẹn tó fi di òkú. So kò ju time tó bímọ yẹn, kò ju bí oṣù kan lè ní bàbá yìí. Tá a bẹ̀rẹ̀ sí í fẹ́ra. Ó wá máa ń sá fún alọ́, olórin ni. So gbogbo
Ẹ jọ, kí lorúkọ ẹni yìí tẹ ẹ ń sọ yìí?
Jọkẹ́ Àrẹ̀mú.
Jọkẹ́ Àrẹ̀mú. Ó láìpẹ́ pé báwọn kan máa rántí orúkọ yẹn lórí òkèèrè o.
Àá, ó máa ń kọrin lórí òkèèrè o dáadáa. Ó dẹ̀ máa ń kọrin ní church alọ́ l'Ákúrẹ́. So wọ́n ṣàbẹ̀bí gba tí wọ́n bá pàdé yẹn, wọ́n máa ń sá fún alọ́. Làwa fẹ́ra. Ó ṣàlóyún fún un. Ó bímọ ọkọ. Ó bímọ ẹlẹ́ẹ̀kejì, ó kú. Ó bímọ ẹlẹ́ẹ̀kẹta, ó kú. Ọmọ yẹn kan ló wá wà kó wá pẹ́. Ó ṣe bẹ̀rẹ̀ sí sick nìyẹn. Sickness yẹn, orí ẹ̀ akọ́mọ̀gbà mí á ní orí òun pé òun ò ríran, orí òun wú, oríṣiríṣi test, a máa ṣe test oríṣiríṣi.
Tí wọn ò ní rí nǹkan kan.
Ẹ̀ kò sí nǹkan kan tá a rí. Ó dẹ̀ sick yẹn like a year and 8 months.
Kábíyèsí.
Tá a fi ń gbé ká. Ó tún wá di kó tọrọ yẹn ṣe rí nìyẹn. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi tí mo dẹ̀ mọ̀ pé kì í nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀ tí mo ti gbọ́ rí.
Nínú question tí mo béèrè lánàá, mo béèrè pé níbo ni Jọkẹ́ Àrẹ̀mú wà. Unfortunately, Jọkẹ́ Àrẹ̀mú tá à ń sọ yìí kò gbádùn ara ẹ̀ lọ́jọ́ kan. Jọkẹ́ Àrẹ̀mú tá à ń sọ yìí, ó ti filẹ̀ bora bí aṣọ.
Ẹbí èèyàn kan ni Jọkẹ́ Àrẹ̀mú yìí, ìdílé kan ló ti wá. N tí wọ́n ní Jọkẹ́ Àrẹ̀mú tó là kọjá, n tí wọ́n ní Jọkẹ́ Àrẹ̀mú là kọjá tó fi di ẹni ilẹ̀ lénìí, kì í ṣe nǹkan tó yẹ kí èèyàn fi ojú wì 50% ẹ̀ or 20% ẹ̀. Wọ́n ló láwọn ìgbà kan tó jẹ́ wípé ẹ jẹ́ mọ́ clear, ó láwọn ibì kankan tí mi ì fẹ́ jẹ́ kí ó dé, ẹ jẹ́ mọ́ play ẹ̀ lọ, tí ò ní lè sùn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan fún ọ̀rọ̀ rí.
Ẹ wá du ẹ̀mí ẹ̀ títí kò gbà.
Bí orí ẹ̀ á ṣáà máa ní ara máa ní nǹkan tó nǹkan yẹn kan tó ṣe kí tó fi kú yẹn, ara máa ń ní.
Ah!
Ẹ ṣe mọ̀ pé ẹ sọ fún mi pé kò tiẹ̀ ń sùn. Pé
Èèyàn tára ni náà kó sùn for a year and 8 months.
Ah!
Máa lajú kalẹ̀ pé.
Ẹ ṣe gbogbo time yẹn ṣé.
Kò sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, wọ́n ti ń flag.
Because mo fẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́.
Because
But èdè tó ní Olúalọ́ pè yẹn náà nígbà tó lóyún yẹn, ó lágbára. Èdè yẹn lágbára.
Ẹ̀ wọ́n ló ń sá kiri ni. Tó náà ló ń sá fólú alọ́, kò fẹ́ fojú kàn án.
Ah, tó bá kẹ́fí pé bóyá ó lè wà níbì kan, kò fẹ́ rí. Ó ní wọ́n ló dìgbà tóun bá bí gbogbo ọmọ tán kó ká kóun tó jẹ́ ká lọ rí òun.
Ah! Ok, bóyá ó lọ ṣe prayer débẹ̀ àbí?
Wọ́n sọ pa yẹn, ó ti sọ̀rọ̀ fún yín, ẹ dẹ̀ ní kò sọ. Ó ti sọ náà. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún yín pé ó já pátá, ó ní tóun bá máa bímọ, ọ̀run ló máa bí sí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó tún wá sọ fún yín pé àfi kóun bímọ ní òun tán kóun tó fojú kan lọ.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ bí kínní, Ọlọ́run ṣe yẹn, yẹn wà. Ìkejì ó kú, ìkẹta ó kú.
Ìkẹta, ìkẹrin ló wá bá lọ.
Fi bá a lọ.
Ìkẹrin ló bá lọ báyà bí?
Lẹ́yìn ìgbà tó bí kẹta yẹn ló bẹ̀rẹ̀ sí sick.
Ṣé kẹta yẹn wá kú àbó wà láyé?
Ó kú, ìkan péré ló kù. First one yẹn.
Wọ́n lọ àmọ̀ wá dáràn báyìí o, ẹ lè mọ bí mo ṣe ń feel níbi tí mo wà yìí. Ẹ́ lórúkọ Jésù tó jẹ́ ilé ìṣọ́ agbára tó lódodo ń sáwọ̀bẹ̀ tó ń yè, ó wá dibi táwọn èèyàn ń sáwọ̀ tó ń pòórá tó ń dẹ́mi wọn légbodò, ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀.
Jésù kọ́ làwọn eléyìí ń sáwọ̀
Ah!
nǹkan míì.
Ìkòkò yẹn wá wà nú ara Jésù tó ń pa àwọn èèyàn jẹ.
Ọlọ́run.
Ah! Ah, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè ṣé nọ́mbà mọ́mì wà ní orí WhatsApp?
Right.
Ẹ má jẹ́ ń sọ jù báyìí. Ó láwọn nǹkan kan tí mi tún fẹ́ jù síta ń sìn. Mo ń bọ̀. Was a victim of Olualo's ministry, allegedly. Ó dunni wípé irú Jọkẹ́ Àrẹ̀mú yìí kò sí láyé mọ́ pé ká lè ṣe case dáadáa. Ṣùgbọ́n ọba adákẹ́dájọ́ ò sùn. Ẹ jẹ́ kí n mọ gbé wa wọlé. Ẹ jọ̀ọ́, lénìí, torí bí mo ṣe wà moody, 2 2 minutes péré ni màá máa fún wa, staying on subject matter. Tó bá ti ju 2 minutes lọ, mo bẹ̀ wá, màá mọ̀ já wa kúrò lórí aago. 2 minutes péré Tó bá ti ju àwọn story yìí, máa já wa kúrò lórí aago. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, á wá bẹ́ẹ̀ lénìí. Ah, Ọ̀gá ńlá Fáṣọlá, ṣe wà ń bẹ̀ sà? Ọ̀gá ńlá Fáṣọlá.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀ sà. Ẹ kú ètò sà.
Ṣé Ẹ fi ọkàn bá wa lọ lórí ètò ìṣá?
Mo bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tá a bá dé.
Ó lágbára.
Ọlọ́run Olódùmarè á máa tẹ̀ yín síwájú.
Àmín.
Ẹ ti gbé àwọn ìgbésẹ̀ tó dáa pẹ̀lú gbogbo nǹkan tá a ti gbọ́ lórí àwọn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run yìí. Like irú program tẹ́ ṣe last tí a sọ, ẹ jẹ́ ká fi ẹnìkan jófin. Mo mọ̀ pé tí ń ṣiṣẹ́ yẹn lọ o. Tá a bá fi lè fi ẹnìkan jófin nínú àwọn èèyàn yìí, àwọn tó kùn eré ẹsẹ̀ wọn yẹn wọ́n á san, ó máa kàn wọ́n ní pàkọ́. Mi ò rí ju báyẹn lọ lórí ètò. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé bàbá mi, mi ní wà yín tì.
Àmín àṣẹ.
Sister Tinú, ṣe wà ń bẹ̀? Tinú, ẹ bá mi unmute kẹ́ ẹ bá wa sọ̀rọ̀. Tinú, ṣé network mi?
Ẹ rọra o, Mr. Daniel, ẹ kúṣẹ́ sà.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè mà.
Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun. Ẹ kúṣẹ́, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Ẹ ṣé mà.
Ẹ wò ó,
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa increase the volume? A gbọ́ yín dáadáa, ó voice yẹn faint díẹ̀.
ẹ wò ó, mo bẹ̀ yín tó. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ ń lo earpiece ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bóyá kí n yọ kúrò.
Ẹ bóyá kẹ́ ẹ yọ earpiece yẹn.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ok, à ń gbọ́ yín.
Ṣé ẹ lè gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Mo ní ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ wò ó, Ọlọ́run á máa fún yín ṣe. Mo really mo admire courage yín tẹ́ fi ń ṣiṣẹ́ yẹ ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àṣírí àwọn tẹ́ ń tú yìí, ó ní agbára. Àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ènìyàn tá a lè wà àwòkọ́ṣe lára wọn ni, a mọ̀ pé wọn ò tiẹ̀ ń ṣèyàn, pé wọ́n kàn fi àwọ̀ èèyàn bojú ni. Ẹ jọ, lórí tọmọbìnrin tẹ́ tiẹ̀ kàn sọ́nsìn, tó bá ní ẹni tẹ́ lè gba correct evidence lọ́wọ́ ẹ̀, tẹ́ lè fi nail àwọn people yìí, wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ ṣe sọ, wọ́n ní ìdèyàn tó máa fi wọ́n já òfin. Àwọn kíní yìí ti ń pọ̀ jù. Kí ló dé? Wọ́n ń bojú iṣẹ́ Ọlọ́run jẹ́, wọ́n ń ba àwọn ìránṣẹ́ á sì láwọn tó ìdá nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ dá àwọn gidi mọ̀ láàrin wọn nígbà tí àwọn ìkà báyìí ti pọ̀ jù?
Ẹ ṣe mọ̀ pé lásìkò tá a wà yìí nsìnyí, ó better kò ní kálukú jókòó sílé ẹ̀, kó mọ̀ pé Ọlọ́run lé ẹ̀, torí wípé àwọn ṣe é rántí orin sẹ̀lẹ̀ kan tó ní ikú ń bẹ lóde sàmìyé bàbá sàmìyé tí wá Àmì tá a máa ṣe síra láwọ síra sí wa sí ara wa ń sìn ni pé ká jókòó sílé wa, ká mọ̀mọ́ wá àdúrà wèrè kan kiri lẹ́nu ẹni tí ò sún mọ́ Ọlọ́run lára mà.
Sàmìyé sí mi lára. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ṣẹ́nu tèmi sì fẹ́ kẹ́ ẹ ṣe tó rárá ó ń ka mí lára gidi gan. Ẹ wá dúró àwọn èèyàn tó ń ṣègbè lọ́dọ̀ àwọn people yìí, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn parọ́ fún wọn. Ẹ wò ó, ti pọ̀ jù. Bóyá tẹ bá ní ẹni tó ní evidence gidi, bóyá kíkan nu wọn tiẹ̀ lọ sẹ́yìn bá kó lọ jẹ̀wà díẹ̀.
Tó better.
Tẹ bá ní àwọn evidence gidi tẹ lè fi nail wọn sílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó bá ní correct evidence, ẹ bá wa gbé wọn wá tẹ lè fi tó lè fi dojúkọ ẹjọ́. Wọ́n ní láti jẹ́jọ́ because eléyìí pọ̀ jù. Àwọn èèyàn sì wọ́n tẹ̀ tún sì ń kó sí àwọn idiot kan. Ẹ má bínú pé mo lórú ọ̀rọ̀ yẹn, wọ́n sì ń kó sí trap wọn again. People will not listen and they will not learn. Ká mi lára, àfi k'Ọlọ́run máa ṣàánú wa o.
A máa ṣe Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ọlọ́run á máa fún yín ṣe, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sà.
Àmín. Àmín, ẹ ṣé. Ní ráńpẹ́ ráńpẹ́ tó láwọn èèyàn pọ̀ nísàlẹ̀. Thank you so much. Ẹ síbẹ̀ bá mi mute. Kẹta Christian Enterprises, ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi unmute.
Pásítọ̀ wa ní Fàájà Nation, alábòójútó ìjọ wa, ẹ ra sà, ẹ kú ètò sà, ẹ kú.
Ah, ọlá. Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run àtúbọ̀ máa kún yín fún agbára. Ṣẹ́rí sà, àwọn èèyàn wa sì ń béèrè pé báwo la ṣe fẹ́ àwa fúnra wa la gbọ́dọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ara wa lákòókò tá a wà yìí.
Àmín.
Nǹkan tá a fi lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ara wa, ó wà nínú ayé wa, àwa gan la discover ẹ̀. Àwa kan jẹ́ káwọn people yìí lò wá. Àwọn gan, àwọn míì gan, spirit wọn, àwọn ò ní agbára tó wa tá lọ ń kúnlẹ̀ sí wọn lábẹ́.
So oríṣiríṣi ọ̀nà ni gbogbo àwọn people iná ti gbà mú ayé oníkálukú náà ti rí orí wa sínú igbó. Bẹ́tà wa ní ká gbára wa, kò nílò pé à ń wàdúrà kiri. Ọlọ́run tí tó wà ń gbogbo bí àádẹ́ máa wọ́ Ọlọ́run yẹn kiri. Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́ wa, á máa wá kiri. Wọ́n ní bí gbogbo Ọlọ́run wà, wá ìta fi máa ń wá lọ sí specific place kan pé dandandan ibẹ̀ la gbọ́dọ̀ dé ká tó rí Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣe rí story woman tá sọ yìí sà? Ẹ jọ̀ọ́, bí mọ́mì yẹn ṣe sọ pé kán jẹ́ ká wádìí gbogbo kínní, kárí àrídájú, kárí evidence gidi. Ó ń ṣẹlẹ̀, mo máa pè yín sà, because I have a lot with me tó yẹ pé mo máa bá yín sọ because of some things tó surround me.
Ó ti tán.
Mo ní láti bá yín sọ. I have a lot of cases like this.
Ẹ ṣáà DM mi.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ sà.
Tẹ́ bá ti DM mi mà, kò sí wàhálà. Mo máa ń check messages mi, kì í kọtí ikún sí messages. Ẹ ṣé mà.
All right sir, all right sir.
Thank you so much, ma. Àníkẹ́, ṣe wà ń bẹ̀?
Hello sir, mo wà ń Ẹ kalẹ́.
Yes ma.
Ẹ wo, Ọlọ́run á máa fún iṣẹ́ ẹ ní ṣìwé ẹ ní ṣìtọ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ wo gbogbo ẹ̀ wọ́n ló ó tutọ́ sí mi lẹ́nu, ó buyọ̀ sí mi. Mọ nǹkan tí mo lè sọ, to be honest, rí nǹkan míì tí mò ń gbọ́ mi, mo kàn ń lanu ha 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 ni. Nǹkan tí màá ṣáà máa sọ ni Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ní ṣẹjọ́ sọ, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Elédùmarè á wà pẹ̀lú yín láṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Nǹkan tí mo lè sọ nìyẹn. Mi mọ nǹkan tí mo lè sọ toró tó ké, mo fẹ́ lè máa sunkún tí bá gbọ́ nǹkan mi kan téèyàn expect mi mọ̀.
Ẹ ṣé ìyá mi.
I'm just short of word, to be honest.
Arére Mákọ̀, thank you. Thank you so much, ìyá mi. Mi ní wá yín tì. Pápápá. Ẹ bẹ bó ní ìṣẹ́ wà bẹ́ẹ̀ mà.
Ẹ kálẹ́ sà, Mr. Osimo.
Ẹ kálẹ́, ìyá mi.
Ẹ kú àtà gbogbo lè ń kọ́. Ẹ kú iṣẹ́ náà.
Yes.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Èmi náà ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ ju wípé àwọn tí wọ́n ń gbọ́ program yìí báyé ń ṣe àyè, kọ́lọ̀ ń jẹ́ kí etí wọn là, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè máa gbọ́, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè máa mú lò, because ọ̀rọ̀ yìí, case tó bá sọ wípé ṣé eléyìí ò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run rí, eléyìí ó ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, because ojoojúmọ́, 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 èyí tá a sì gbọ́ nìyẹn. What of èyí téèyàn ò tí ì gbọ́?
Táwọn ènìyàn ò tiẹ̀ lè sọ síta rárá.
èyí téèyàn sì tún gbọ́ nìyẹn. Ah, tí ò ṣe sọ síta, tó bá wá tún gbọ́, ẹlòmíà tún yín mú. Àtọ́dẹ̀ ti sọ wípé ẹni tó máa gbọ́ á gbọ́, ẹni tí ò dẹ̀ ní gbọ́ kò ní gbọ́. Ọlọ́run á jẹ́ kí gbogbo èyí tẹ̀yin ń ṣe yìí, gbogbo làálàá yín o, lágbára Ọlọ́run o, kò ní já sásán. Ọlọ́run á jẹ́ kí etí àwọn èèyàn kó là, Ọlọ́run á jẹ́ kójú wọn là, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, kẹ́ ẹ rest o, ojú yín yẹn.
Mo rest dáadáa lánàá lẹ ṣe rí mi ta lánàá.
àfi sùúrù o.
Mo rest dáadáa lánàá. Torí nígbà tí mo gbọ́ àwọn nǹkan kan tó ń rẹ̀ mí sára.
So máa send short video yẹn sí yín láti ṣe tó máa send ẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
All right. Ẹ ṣé. Thank you so much, ma. Yeah. Prophet Jayéọlá, ṣe wà ń bẹ̀? Prophet Jayéọlá, ẹ bá wa unmute.
Jayeola, Jayeola.
Jayéọlá, ẹ má bínú.
It's Jayeola, sir. God will bless you.
Ẹ má bínú sir, ẹ má bínú.
Ah, mi ò bínú. Ah, ọ̀rọ̀ yìí tí mo kàn ń gbọ́ yìí, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí ó yẹ kí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ká lọ takú sí orí òkè ká máa sọkún.
Ìbànújẹ́ ló ń jẹ́ jàre because there's
Torí pé ohun tí àwọn tí a gbójú òkun lé ò jẹ́ ní agbá. Torí pé a fẹ́ jẹ̀yàn, a fẹ́ jẹun, a fẹ́ lówó, a fẹ́ gun ọkọ̀, àwa náà fẹ́ lókọ. Àwa ń wọ ẹgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ ẹgbẹ́, ẹgbẹ́ burúkú, ọ̀pọ̀lọpọ̀ wẹ́ ó wá ó wó òkìkí lọ sọ́dọ̀ Sátánì. Ẹ jọ̀ọ́, Bíbélì ẹ ṣé àwọn wọ̀nyí ò kọ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ni pé kí láǹfààní ènìyàn tó jèrè gbogbo ayé tó wá sọ? Ẹ jọ̀ọ́, kí la ń bá kiri? Ṣé torí owó ayé? Ṣé torí ọkọ̀? Ṣé torí ìgbádùn tí ń bẹ nínú ayé yìí? Ẹkún gbọ̀n mí, ẹkún gbọ̀n mí. Mo ti wà ní abẹ́ program yìí, ó ti ó ó mo ń sọkún sínú ni pé how come? Ẹ jọ̀ọ́, àti lè jáde pé ìránṣẹ́ Ọlọ́run ni mí ní gbangba láwùjọ, ó ti ń di disgrace fún wa. Kì í dẹ̀ ṣe gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run láti bàjẹ́. Lótìtọ́, ìbàjẹ́ ti wà.
A ti mọ̀ pé ìbàjẹ́ ti wà, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run yìí ló bàjẹ́. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ dá ipò mọ̀ láàrin àwọn àlìkámọ̀ báyìí? Báwo la ṣe fẹ́ dépò mọ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò lókè tó ń ti bà gbogbo nǹkan jẹ́ yìí, àwọn bàbá bàbá tá ń fẹ̀yìntì, tá ń forúkọ wọn porúkọ Ọlọ́run, wọ́n ti bà nǹkan jẹ́. Ẹkún gbọ̀n wá. Àyàfi kí Ọlọ́run ó dé kó dìdí wá tó. Ọlọ́run ti dé already, because tí Ọlọ́run ò bá ti dé, àṣírí tó ń tú yóò ní máa tú. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé kí Ọlọ́run ó dé kó fa gbogbo ìjọba yìí ya, gbogbo àwọn ìjọba àwọn tó ń fi orúkọ Ọlọ́run bojú yìí, kó fa ìjọba wọn ya pátápátá.
Bàbá mi, ọ̀rọ̀ wa ò nídìí àdúrà mọ́ báyìí. Ká fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣe níṣẹ́.
Yes, sir.
Ọlọ́run ti yàn àwa tá a lè dìde. Ọlọ́run goyin ò ní sọ̀kalẹ̀ máa nídìí àdúrà mọ́ báyìí. Action la ní, pàápàá jùlọ nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé gbóòótọ́ dání. Àsìkò ti tó tẹ́ ẹ máa dìde gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Jésù, tẹ́ ẹ mọ̀ sọ wípé enough is enough. Ọ̀rọ̀ ti kúrò lórí àdúrà báyìí sá. Àdúrà ò lè ṣe nǹkan kan mọ́ sà, torí wípé àdúrà wa dàbí ohun ìríra, ohun ẹ̀gbin ìríra níwájú Ọlọ́run. Action la need báyìí for there to be sanity in our society again. If I die, I die. If I perish, I perish, but the truth must be said. That is the spirit we all need now, sir. Kí gbogbo àwọn bàbá bàbá tẹ́ wá ń wò lókè yẹn tí wọ́n ń gba owó, ẹ má bá wa béèrè lọ́wọ́ àwọn bàbá bàbá yìí wípé tó bá jẹ́ ọmọ wọn là ń wá láti jọ́ yìí, ṣé wọ́n máa dákẹ́? Ṣé wọ́n máa gbowó? Ẹ má bá wa kọ lẹ́tà sí wọn. Ẹ má bá wa ké tantan nínú àwọn chọ́ọ̀chì yín. Ẹ má bá wa pariwo tí àwọn olórí burúkú aṣièrè yẹn tí wọ́n bá ti fẹ́ wá gba owó, tán bá ti fẹ́ wá gba owó tán ní kẹ́ ẹ máa san sájọ CAC, ẹ má bá wa béèrè lọ́wọ́ wọn wípé tó bá jẹ́ ọmọ wọn ni, ṣé wọ́n máa fi irú pásítọ̀ bẹ́ẹ̀ jẹ́ zonal superintendent?
Ah, ah.
Ẹ má bá wa béèrè sà á ní sọ jù báyìí lọ. Ẹ ṣé bàbá mi, iṣẹ́ ti wà lọ́wọ́ yín báyìí.
Bàbá mi kò ní tán fún yín o. Bàbá kò ní tán fún yín. Bàbá kò ní tán fún yín. Jésù lágbára yín. Jésù lágbára yín.
Thank you so much, sir.
Ọfà yìí ò ní bà yín.
Àmín sà. Nífẹ̀ẹ́ mi, ṣe wà ń bẹ̀? Ẹ bá mi on mute. Polap baba, I cite you. Ṣèyí fún mi, I cite you. Sister nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi 10 àti ń gbọ́ yín.
The joy of the Lord is your strength. Ẹ jọ̀ọ́ sà, a fẹ́ kẹ́ ẹ bá wa wá màmá arábìnrin yìí kàn.
Amen ma.
Tó bá jẹ́ tòótọ́ ní kinní ìṣẹ̀lẹ̀, Olúalọ́ must go down.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ni.
Because eléyìí ò dáa rárá rárá. Wọ́n ń fún wa ní ìbànújẹ́ ọkàn. Mo ti ń sunkún látẹ̀kọ́ nítorí mo ní ọmọ, mo ní ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ni.
A lè kó àwọn ọmọ lọ sí church mọ́. Ẹ jọ̀ọ́ sà, Olúwa ró yín lágbára. Ọ̀fọ̀ ayé kò ní bà yín.
Máa ṣiṣẹ́ níbẹ̀.
Àṣìpa ìbọn kò ní bà yín.
Àmín. Àmín.
Ẹ lálùbáríkà sà. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. A máa ṣiṣẹ́ débẹ̀. Ẹ ṣé. Mi ní wá yín tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́. Esther Fọlákẹ́ ṣẹ̀ wá ń bẹ̀. Esther Fọlákẹ́, ẹ ní láti unmute o.
Ok, ẹ kalẹ́ sà o.
Ẹ kálẹ̀.
Hello sà. Ẹ kalẹ́ sà o.
À ń gbọ́ yín mà. Yes ma.
Ah, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Ojú òní tì yín. Bàbá, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ṣé ráwọn people yẹn bẹ́ẹ̀ kéékèèké dọ̀là wọn ò ní jáde. Tí ẹnìkan tó fẹjọ́ sùn tó bá ti ní evidence, bàbá, ẹ lọ arrest wọn. Bẹ́ẹ̀ ké dọ̀la wọn ò ní jáde, wọn ò ní jáde. Àwọn èèyàn dẹ̀ ń kú. Àwọn èèyàn, ẹ̀mí wọn ni wọ́n ń gbà. And people are dying. Ọ̀run àpáàdì táwọn èèyàn dẹ̀ prevent páwọn ò fẹ́ lọ tó fi sá wọnú ìjọ náà dẹ̀ tún ń padà lọ. Nítorí pé nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ pé àwọn fẹ́ sin Ọlọ́run, àwọn fẹ́ sin Ọlọ́run, wọ́n dẹ̀ lọ bọ́ sínú ìgbèkùn, wọn ò dẹ̀ rí sọ jáde. Ẹ̀ṣẹ̀ téèyàn bá dẹ̀ dá tí ò lè jẹ́wọ́ síta fún ènìyàn, fún Ọlọ́run tó kú sínú ẹ̀, ọ̀run àpáàdì kan náà ni. So Ẹni tó bá ní evidence pé nǹkan báyìí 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 ni ẹni báyìí ṣe fóun, tó bá jẹ́ èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí ni bàbá kò bàbá kínní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ayé pátápátápátá lè di ara pọ̀, Ọlọ́run ò kí ń gbè sí ẹ̀yìn aláìsòtítọ́. Tó bá ti jẹ́ lórí òtítọ́ ni, ẹ gbàgbé, wọn lè borí, wọn ò ní jáde. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń pè yín tán wá sókè tán wá sísàlẹ̀ yẹn, àwọn tán ní ká wá gbọ́n tó bó ṣe ń lọ wà nínú wọn bẹ́ẹ̀ kí láti Genesis dé generation, wọn ò ní jáde o, àfi kẹ́ ẹ gbé gbèsè, àbí kí gbogbo ìjọ kú tán ni.
Ìgbésẹ̀
Ah, ẹ gbé gbèsè, ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé òun ní kẹ́ ẹ gbé sà.
Ẹ ṣé ìyá mi.
Àwọn èèyàn ń kú, people are crying.
Ẹ ṣé ìyá mi.
Mo mọ ìpè kan, á ní ìpè òun fẹ́ mẹ̀jẹ̀ o, ìpè òun fẹ́ mẹ̀jọ. Oṣù tó bá sọ ni kò sí àdúrà tẹ́ gbà, accident á ṣẹlẹ̀ ní téèyàn á kú dànù.
Tálẹ́ni náà? Tálẹ́ni náà?
Ọ Bàbá, ẹ fi yẹn lẹ̀, bàbá, ẹ fi yẹn lẹ̀. Ẹ yọ àwọn ìrí tẹ́ ẹ bá ti rí tó jáde tó mú evidence gidi.
FC Pastors.
Yes, ẹ kú ètò sà, ẹ kálẹ́.
FC Pastors. Ẹ kálẹ́ ìyá mi.
Ẹ kálẹ́ sà. Ẹ kú ètò.
Ẹ kálẹ́.
More strength.
Yes ma. Àmín.
Ọlọ́run á fi kún ọkùn yín. Ọlọ́run ò dẹ̀ ní kúrú làákàyè yín. Ọpọlọ yóò ní dàrú. Ọwọ́ ayé ò ní ká yín, ipá yóò dẹ̀ ní ká yín.
Àmín ma. Àmín.
Yorùbá ní bá a gúnyán nínú kínní kan bá a ṣe bẹ̀rẹ̀ nínú èpo ẹ̀pà. Wọ́n ní tó máa yó máa yó. Ṣé rí àwọn èèyàn wa, wọn ò lọ́rọ̀ gbọ́. Àwa gan la kì í gbọ́rọ̀. Kò kí ń ṣe pé ayé wọnú ìjọ, ìjọ gangan ti wọnú ayé. Bíbélì gan sọ wípé ó ṣe ní àtórí pẹpẹ nìdájọ́ ti bẹ̀rẹ̀. Nìbàdàn yìí, oríṣiríṣi churches fẹ́ pé wọ́n máa sọ fún yín, wọ́n máa brainwash àwọn èèyàn pé báwọn ṣe bẹ̀rẹ̀, àwọn jìyà, àwọn suffer. Most of them wọ́n ti wá gbára jìnnà sà, wọ́n ti wá gbára jìnnà. Àwọn church bẹ́ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀ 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 nìbàdàn gan bíbà. Ó pọ̀ gan táwọn máa ní kán máa jẹ newspaper, iṣẹ́ ìyanu oríṣiríṣi. Wọ́n pọ̀, wọ́n pọ̀ ní bíbà yìí. Mo máa ń sọ fún àwọn sísà mi kan pé kí lọ́ máa ṣoògùn, ó tẹ́ mi lọ́rùn ju kí n máa lọ church lọ. Mi ò tiẹ̀ rí anybody tó tiẹ̀ lè preach ọ̀rọ̀ Ọlọ́run fún mi because Deeper Life la dàgbà sí, dáadáa làwa dàgbà sí. Church wa tí attend sí rí kò tíì sí. Ṣé CAC ní, Celestial ní, Kérúbù ní, kò sí church tí mi ò tíì lọ. Mo mọ bọ́n ṣe máa ń ṣe káàkiri. Àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, ó ní church kan nìbàdàn bíbà ẹ̀ nígbà kan ti pẹ́, wọ́n pè ní CAC Peculiar ní side ọ̀nà ọ̀rẹ́ méjì ní church yẹn wà.
Bàbá Pẹ̀kúlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo fìgbà kan jẹ́ workers ẹ̀ dáadáa sà. Mo ń ṣiṣẹ́ ní hospital kan nígbà yẹn. Fúnra mi ni mo resign pé mi ò ṣiṣẹ́ mọ́ because of mo fẹ́ lọ church. Gbogbo ohun tí mo ní ó dẹ̀ tán ní church yẹn. So àwa workers, a dẹ̀ máa ń fast ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ la máa ń fast, mo máa ń pray. So wọ́n tí wọ́n máa ń gbàdúrà tó yẹ pé kálukú máa lọ sílé, a máa wà níbẹ̀ yẹn ní Tuesday, Wednesday, Thursday. Ó tún níbì kan tán máa ń dé sí, tán máa ti débẹ̀ yẹn lọ́nà Alákíá. Later later la mọ̀ pé woman friend kan ló ní flat tá a máa ń lọ yẹn. Ọkọ tiẹ̀ wà láabroad. So mo wá máa ń pray gan, mo ṣe máa ń pray, màá kàn rí pé inú dream mi yẹn, màá rí pé bàbá tó ní church yẹn, Peculiar yẹn, ó wà láàrin snake wá round ẹ̀. Snake yẹn wá tóbi ju ilé lọ, ó tóbi ju ilé lọ, but snake ni.
Ṣé lójú àlá àbí real life?
Àwa workers Lójú àlá náà, lójú àlá ni o. Àwa workers, àwa máa fọwọ́ fa snake yẹn lára ní ara ẹ̀ báyìí. Àwa workers round the snake yẹn. Gbogbo ẹni tó lọ tó sí.
Mike Irano, Mike Ìràwọ̀, ṣe wà ń bẹ̀ sà? Mike Ìràwọ̀, ẹ ní láti unmute sà.
Ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Ẹ kálẹ́ Sà, yes sir.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes sir.
Ṣé ń gbọ́ mi sà?
Yes sir.
Ṣe rí àkókò tí a wà ní Nàìjíríà yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé àwọn kan lè máa wò pé à ọ̀gbẹ́ni ìyá ńbo ló ti bẹ̀rẹ̀, ńgbà wo ló dìde, báwo ni ṣé ìránṣẹ́ Ọlọ́run ni? Ọlọ́run tó lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù láti sọ̀rọ̀, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò.
Àwọn kan ní Ọlọ́run gbé dìde, irú yín náà lélẹ̀ ní àkókò yìí láti tú àṣírí òkùnkùn nínú ìjọ káàkiri. Ṣé rí, mo ti máa ń follow program yín láti bí ijọ́ mélòó sẹ́yìn.
Okay sir.
Mo rí wípé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Ọlọ́run fẹ́ lò yín láti fọ àwọn nǹkan kan mọ́ kúrò nínú ìjọ. So ẹ má jẹ́ kẹ́rù ó bà yín o.
Yes sir.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó dẹ́rù bà yín.
Yes sir.
Ó ti yé yín sà. Ṣe rí, ní àkọ́kọ́ ná, ìránṣẹ́ Ọlọ́run sì wà o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ wọ́n sì wà lórílẹ̀‐èdè bẹ́ẹ̀. Tá a bá ní á kó wọn jọ wá nínú ọ̀pọ̀lọpọ̀ tá à ń gbórúkọ wọn káàkiri, tá à ń gbórúkọ wọn káàkiri, bá lẹ́lẹ̀ rí 2%. Ṣùgbọ́n mi ò lè bá wọn wí. Ṣe rí àwọn èèyàn wa gan fúnra wọn gan, àwọn èèyàn wa wọ́n like ìtànjẹ. Ọ̀pọ̀lọpọ̀ ò lè dá Bíbélì kà fúnra ẹ̀, àfi nǹkan tí pásítọ̀ bá sọ fún un. Ọkọ lè gan kò jẹ́ nǹkan kan àfi tó bá gbọ́ lẹ́nu pásítọ̀ tàbí lẹ́nu wòlíì. So wọ́n ti fi báyìí báyìí, wọ́n ti wá fi wọlé sáwọn èèyàn lára. Ẹni tí ó lọ síwájú pásítọ̀ tó bẹ̀rẹ̀ sí máa gbé oríṣiríṣi, lọ ra nǹkan wá, lọ ra gbá wá, lọ ra wò wá, tí ò dẹ̀ síbẹ̀ nu Bíbélì, ó ti mọ̀ yìí pé ìtànjẹ ìkùnkùn leléyìí. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Tẹ́ bá dénú ṣọ́ọ̀ṣì báyìí nísìnyí, bíbà ni wọ́n.
Hello, hello.
Pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn obìnrin tiẹ̀ ni wọ́n like kíní yẹn jù, wọ́n like ìtànjẹ. Wọ́n like ìtànjẹ gidi. Ó dìgbà tí orí àwọn èèyàn wa bá pé, tí wọn náà bá come to their sense, kò síbẹ̀ yẹn nínú àwọn civilized world, gbogbo àṣírí wọ̀nyí ló ti tú. Kò sẹ́nìkan tó ń tan ẹnìkan kan jẹ mọ́. Kò sí nǹkan tó bad pé kéèyàn lọ sí church o. Mo lè gbọ́ tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan pé bóyá òun ti lọ church mọ́. No, gẹ́rígẹ́rí bó ṣe wà ẹ́ kò lè gẹ́rí ara ẹ̀. Pàápàá jùlọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé kí a má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn.
Bàbá mi, tẹ́ bá wá sọ wípé ìjọpọ̀ ara yẹn náà sì yìí Ìpéjọpọ̀ ara yẹn sà, nínú ilé wa gangan, ara tó fẹ́ wá sínú chọ́ọ̀chì nínú ilé wa gangan, ǹjẹ́ tiẹ̀ ti nífẹ̀ẹ́ ara wa ná?
Bẹ́ẹ̀ lọ sí church kó gbọ́rọ̀ Ọlọ́run, kó gbàdúrà. Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tá à ń fi péjì wa polówó sí nìyẹn. Ẹ jẹ́ á kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa nínú ilé sà. Kọ́kọ́ nífẹ̀ẹ́ ìyàwó, kíyàwó nífẹ̀ẹ́ ọkọ, kọ́mọ nífẹ̀ẹ́ ọmọ, kọ́mọ nífẹ̀ẹ́ òbí.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni. Ó ṣe pàtàkì.
Káwá ṣe kí ni ìgbà yẹn gan la tó lè ní chọ́ọ̀chì. Chọ́ọ̀chì gbúdọ̀ wà nínú ilé wa náà ká tó là ń lọ síta sà. Ṣóyè yín sà? So ìpéjọpọ̀ ara yẹn ó papọ̀.
Ibẹ̀ tó ti ibi tá a ti máa bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ah, bro gbégbájé ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀. Ẹ kú ètò.
Ẹ bá wa sọ̀rọ̀. Yes sir.
Ẹ kú ètò. Ọlọ́run á ró yín ní agbára. Ẹ ní sọnù, ẹ dẹ̀ ní ṣubú dànù, ọwọ́ ayé ò dẹ̀ ní ká yín. Irú èmi, ó pẹ́ tèmi ti believe pé ṣọ́ọ̀ṣì is a scam.
Àmín.
Ẹ jẹ́ ká gbàgbé pé ìpéjọpọ̀ ara wa, ìpéjọpọ̀ kìnìún kìnìún, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Lọ́dún náà lọ́hùn, èmi àti ọkọ mi a ní misunderstanding, a kò lọ sí church. Ibi tá a kò lọ sí church ní pásítọ̀ tó ti ń ṣẹ́jú sí mi, tó ti ń bíìkì ojú, tó ti ń bíìkì. Ọdún yẹn mo ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀. Lẹ́yìn ìyẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìyànjú kan.
Ṣọ́ọ̀ṣì wo lẹ lọ ń gbà yẹn?
Ah, it's a long period. Tí n bá rántí, mi lè ṣe kí n má dúró sí kí n má gbọ́ kí ni mo máa sọ fún yín.
Ṣé ẹ rántí orúkọ pásítọ̀ yẹn?
Yes, but no, mi ò tiẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́, but it's a very long period. At least ó ti ń lọ sí nǹkan bíi 80.
Isaac bàbá.
Ẹ kúṣẹ́ Olúwa o.
Yes, bàbá mi.
Ah, iṣẹ́ tó lágbára ni, because ọ̀rọ̀ Yẹ́misí, Yẹ́misí Òbí tá a dẹ̀ wá látijọ́ ẹ̀ tó ṣòro láti rí.
Bẹ́ẹ̀ ni tá à ń wá.
Tẹ bá dé Facebook page mi, mo ní I will not stop láti máa post kìíní yìí until tí Yẹ́misí bá jáde sẹ́. Náà kí ló fi lọ́mọ ni pé kò sí àṣegbé ní anywhere.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi mọ̀ pé àwọn pípì ṣe àṣegbé tó máa ọmọ ara kìíní ọmọ pamọ́ kan àwọn èèyàn. And then ọba ìlú, ọba Òdìdóòsì tí méjì jọ̀nù fẹ́ lọ bá ọba Ìdóòsì ò lè ṣe anything, torí Olúwa ló tẹra gbọ́n pa nídòòsì, gbogbo ìdó yẹn ó tẹra gbọ́n pa. So there is nothing ló lè ṣe. Ó ti kọ́ sùn àwọn charity ọ̀rùn, àwọn charity dáadáa tó fi ba ayé àwọn èèyàn jẹ́ yìí. Ẹ máa máa pa àwọn kan lẹ́kún, ẹ máa máa fi set charity fáwọn kan. Ṣé Ọlọ́run ẹ̀ tàn àbẹ́ ń tọ́ra yín? Wọ́n ní kẹ́ mú obìnrin já, kẹ́ mú ìyàwó já láti kẹ́kọ̀ọ́ show, kẹ́ show ẹ̀, kẹ́kọ̀ọ́ ṣe fídíò lásán, kẹ́ lè screenshot káwọn èèyàn fojú rí, ó dìṣòro. Now, ibi mo bọ̀rọ̀ lọ, wọ́n ṣe program kan ní Kòdúrà náà, Prophet Aṣọ́nibárẹ́. Mo ti message kan nínú wọn,
Pé you these guys, you are doing rubbish now. Ẹ wá tó pe àdúrà pé Olúwa, ìyàwó Olúwa lọ, ìyàwó bàbá wa ní Olúwa àtàwọn ọmọ wọn àti kìnnìkan, ẹ tó tọ àwọn tó pọ̀ tó yẹn, ẹ tó tọ̀ wọ́n jẹ. Òun mo fi mú suggestion yẹn wá fún yín lánàá yẹn pé wọ́n ẹ pé ló pọ̀ mẹ́ẹ̀, wọ́n tó tọ̀ wọ́n jẹ again. O tó pe àdúrà tó pé ìwọ fúnra ìgan tó pe àdúrà gan, o ò rí àwọn yẹn sójú. I put it to you, tó wà ní platform Prophet Aṣọ́nibárẹ́, o ò rí àwọn yẹn sójú rí, o lè ló máa pa ẹ́. Irọ́ ti pọ̀ jù. Ẹ tó ń pe àdúrà lójú àwọn èèyàn bẹ́ẹ̀ tó gbẹ́ ti mọ̀ pé wọ́n ti ń gbọ́ gbogbo ihun tó ṣẹlẹ̀ online. You know how to cover that thing. Ẹni Ọlọ́run, ìyàwó bàbá wa Olúwalọ́ àtàwọn ọmọ wọn, ó yá kó wà lálàáfíà. Àwọn ní àmín. Ah, ẹ wo foolish people. Tàlẹ́ fẹ́ tán? Ṣé ìyàwó dìṣòro ni? Gbogbo inter commission láyé, lady yẹn ò sí bẹ́ẹ̀ náà. Gbogbo tẹ dà láyé, mi ò gbọ́rú ẹ̀rí. Mo ní ẹ̀yin obìnrin tẹ́ ń support Olúwalọ́, ẹ fi kílẹ̀ gbàdúrà fọmọ obìnrin yẹn pé nígbà tí ọkọ wọn bá fẹ́ wọn, tó bá ń táwọn ọkọ bá ń jẹ́nìyàn, kó gbọ́mọ tí ń pamọ́. Mi ò blame ìyá ìyá ìyàwó yẹn.
Kí wọ́n má gbúròó ọmọ wọn. Bẹ́ẹ̀ ni.
Mi ò blame ìyá ìyàwó yẹn. Wọ́n ti ra iye ẹ̀. Wọ́n máa ń pè kọ́ ni pé àṣegbé wọ́n á ti ṣe sára tó pé tẹ bá bínú báyẹn, tẹ bá ti déwájú wọn, ẹ máa rẹ́rìn ni. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe bínú tó, tẹ bá ti ń déwájú wọn báyẹn, máa bú sẹ́rìn ni, ọkàn yẹn máa wálẹ̀ wùyí. Even mo ti sọ pé kí ni bọ̀rọ̀ tìbí gan gbé jẹ síkù tẹ fi try láti gbé information tí pé like 10 years ago àwọn èèyàn kan kùn ni, kò sẹ́ni tó lè. Even 15 years ago mo ti ń béèrè kíní yìí. Nígbà tí mo dé lu yìí ní England, èmi àti èèyàn kan jáde lórí tó ní ọ̀dẹ̀ ní ẹ̀ ń tẹ̀lé èèyàn. Báwo ni CAC o ò lè dá ní ṣọ́ọ̀ṣì tó tó yẹn kó má níyàwó? Because there is a section wọ́n máa ń pe minister's wife. Náà wọ́n ṣe minister's wife ní kejì mú yẹn sọ̀rọ̀ yìí. Where is Olúwalọ as a zonal superintendent tó lọ represent church yẹn? Are we all foolish? Àwọn kan wà ní pé I'm a pastor. Mo ní ìkan wọ́ọ̀dì yẹn àbí èmi fọ̀dí labroad when I was in Nigeria. Ẹni pé mo gbé pastor yẹn sọ́nù ni. I'm an electrical engineer, site to site ni. So mo níṣẹ́ ọwọ́ mi lọ́wọ́. This is etí bọ̀dá yìí ń ṣe 2022. Nígbà tí mo ṣe masters mi, mo rí mo lálàá yẹn ní mo kẹ́ máa gbé kíni jáde na. Thank God, ẹnìkan tó mọ̀ ó gbọ́rọ̀ yẹn jáde báyìí ní 2025. Up till now ẹ̀ jáde. Wọ́n ṣe minister's wife ní kejì. Now let ìyàwó Olúwa to come and represent their church, their global church, their idiot church. Where is the wife? See foolishness. Bó bá jẹ́ òun ẹ lò as a fame, ẹ jẹ́ ká mọ̀. Bó bá dẹ̀ kó lè ti ya wèrè ni, ẹ jẹ́ ká mọ̀. Táwọn ẹ̀rẹ̀ ti sí ni, ẹ jẹ́ ká mọ̀. Don't fool everybody. Ohun yóò lè mú gbogbo ènìyàn.
Láíláí.
They keep preaching to me kí n má sọ̀rọ̀ mọ́, kí n má post ẹ̀. Èmi ni mo máa post ẹ̀ lọ ni o. Èmi mo post ẹ̀, mo tún ti post alẹ́, wọ́n tún ti kọ́, àmọ́ mo post ẹ̀ lọ ni. I don't care. Kí ló ṣẹlẹ̀? Ìtìjú ti pọ̀ jù náà. Ẹ wà, ẹ máa ṣiṣẹ́ lọ́jọ́ inú bí mo ṣe wáyé o, mo ṣe wáyé.
So much.